Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Ẹ ǹlẹ́ ńlẹ́ alára ìjẹ̀ ọ̀sá, ó máa múrin kàndọ́gbà agogo. Mo kí gbogbo onílé ajérò, ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀, gbogbo awárùn gbàgà mọ̀ta èdè pátá, gbogbo ọlọ́jà 16, gbogbo baálé baálé, baálẹ̀ baálẹ̀, gbogbo ẹ̀yin oníjòyè níjòyè, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kù ní òlu, mo kí pátá gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ tèmi. Àjàó àrò ni mi, Awíkonko aṣọ ìlúgbẹ́ ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Mo dé ajípariwo bí ẹyẹ oko, màá sì fi ọ̀rọ̀ ìjìnlẹ̀ gbáyìí gbáyìí lónìí lálàá olù àkùtùpọ̀ òru. Afẹ́ kan kábíyèsí kan lẹ́kọ̀ọ́. Àkàndá ọgbà tí mo ti fàjàgbọ́n lẹ̀ yìí, wọ́n fàjàgbọ́n ilé yìí. Tẹ́ bá ń gbọ́ yémi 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 gbẹ́kẹ́ ẹkọ̀ olókèrè wèjèrò ọ̀tọ̀ bọlé famọyọ orò kò yànmọ̀yànmọ́ fẹ́ sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin afọbajẹ pátá porongodo, olórí aládé jẹ̀gbẹ̀nẹ̀bí àti àkún, His Imperial Majesty Ọba Babátúndé Àkàndé Ẹni Ìtàn Ògúnwùsì, Ọọ̀ni Adéyẹyè Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, Ọ̀jájá tó fìdí ọlọ̀tẹ̀ jálẹ̀, ayíkítí ogun ìtìyìn ogun, kábíyèsí o. Àsìkò tó ká pe àwọn ọba aládé wa sí àkíyèsí. Ọba tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, ìpínlẹ̀ Ògùn ló wà, níjọba ìbílẹ̀ Àríwá Yewa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó máa bígè, ó máa bí àdùbí. Inú mi dùn wípé gbogbo tí mo nílò gẹ́gẹ́ bí ẹ̀rí ní ń bẹ lọ́wọ́ mi, torí pé kábíyèsí tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ sọ́ba. Àkọ́kọ́ ni pé ó possible kí gómìnà Dàpọ̀ Abíọ́dún kó yọ kábíyèsí ọ̀hún nípò. Ó possible kí kábíyèsí ó lọ faṣọ péńpé roko ọba pẹ̀lú ògo Ọlọ́run. Well, Yorùbá ní bó bá fẹ́ ro ṣe lè yán ràn án lọ́wọ́. Gẹ́gẹ́ bí mo sọ, ọ̀rọ̀ yìí máa bígè, ó máa bá dùbí. Gbogbo ẹ̀yin ọba promo, àwọn kan ń bẹ atọ́ba tẹ́lẹ̀ kó tó wá dádé lóko wọn. Àwọn kan ń bẹ oyè ń pè mí. Àwọn kan ń bẹ adéwùmí, adéwù wọ́n, wọn ò ní nǹkan adé lọ́wọ́. Ipò ọba wù wọ́n, wọn ò ní nǹkan ọlá lára. Ṣùgbọ́n ọ̀pọ̀ láàrin wọn fẹ́ fagídí jayé. Kò wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lásán, wọ́n fi ń tàbùkù orí àpèrè, wọ́n fi ń tàbùkù ìran Yorùbá, wọ́n fi ń tàbùkù àṣà tìṣe Yorùbá, wọ́n fi ń tàbùkù nǹkan ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Yorùbá. Ìdí ni pé láyé àtijọ́, nígbà tọ́ba aládé ilẹ̀ Yorùbá níyì, tí àpọ́nlé àti ọ̀wọ̀ ń bẹ fọba, tágbára ń bẹ lọ́wọ́ ọba, tágbára ń bẹ láàfin, tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ búra èké ní pálásì, èèyàn gbọ́dọ̀ fẹ́yàwó ọba láyé ìgbà náà. Ẹni ọba ṣe é mọ́rú lóògùn ẹrù, bẹ́ẹ̀ bó bá rù ú ọrùn ọ̀wọ́. Ayé ti yí padà, ọba ti dọba promo. 419 lọ́pọ̀ jù nínú àwọn ọba aládé wa, 419, èyí tí wọ́n wá yàn láàyò ilé nílùú àwọn obìnrin ní jìbìtì. Ọba aládé tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, eléyìí tí mo kọ́kọ́ fẹ́ ṣe yìí, ó possible kí n má dárúkọ ọba, ká fi ṣòǹfà tí fàyàn létí, bóyá kábíyèsí ó ṣàtúnṣe lásìkò péréte tí wọ́n fi kalẹ̀. Arábìnrin tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí àti kábíyèsí tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, ọba ti sọ dẹdọ arinlẹ̀, ó nìkan kọ́. Kábíyèsí yìí nìkan ti sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin dẹdọ arinlẹ̀. Àti rí lára àwọn obìnrin tí kábíyèsí yìí sọ dèrò psychiatric hospital. Arábìnrin tí ń bá mi sọ̀rọ̀ yóò ti tó bí oṣù 4. Wọn kọ́ bí ara sí tí mo kọ́ sọ fún ẹni pé kí wọ́n gbé ìgbésẹ̀ wọn legally, torí pọ́rọ̀ òfin bẹ́ẹ̀. Wọ́n wá ní kábíyèsí ń dánu pé kò sí báwo òṣèré, kò sí bágbára àwọn òṣè tó, àti pé ọba ló ní ìwé, ọba ló nílẹ̀, ọba sì bá lórí ohun gbogbo. Mọ́ á ní à irọ́ o, gbogbo nǹkan kọ́ lọ bá balẹ̀ láyè sìn. Bọ́ba bá balẹ̀ tí ó yẹ kó balẹ̀, a lè fàdá bẹ́ ọwọ́ ọba dànù, a lè fàdá bẹ́ ẹsẹ̀ ọba dànù, ẹsẹ̀ tó bá gbélé nǹkan tí ó yẹ gbélé. Bí kábíyèsí bá gbọ́rọ̀ lé nǹkan tí ó yẹ gbọ́rọ̀ lé, wọ́n lè fàdá yọrùn ọba lẹ̀. Lélẹ̀ tó túmọ̀ sí wípé òfin ń bẹ tí yọ làjà, òfin bẹ tí yọ dá sí ti ń bẹ ńlẹ̀ yìí. Owó ni kábíyèsí jẹ arábìnrin tó ti fẹ́ yà ń wèrè, ẹkún ojoojúmọ́ ni. The woman was crying or is crying almost every day. Bí bá ń bá mi sọ̀rọ̀, yóò ti máa sunkún. Ó dé sáà kan, mo béèrè lọ́wọ́ wọn pé ẹ dúró, ẹ fẹ́ fọ̀rọ̀ lọ̀ mí ni, ẹ fẹ́ kí n gbìyànjú láti ràn yín lọ́wọ́ ni, àbẹ́ ẹ fẹ́ sunkún? Tó bá fẹ́ sunkún, ẹ jẹ́ kẹ́mi ó kàn tí fóònù mi. Now, arábìnrin yìí kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, òkè òkun ló wà. N ò tí ì ṣetán láti dárúkọ ìlú tó wà pọ́n là sẹ́fọ̀n bí o bí ó somi yóò kó somi, bí ó ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Yorùbá lọ́mọ tá a nà tí ó dẹjọ́ kákúkú lu ọmọ òun lálùpa. Ṣùgbọ́n trust me, Awíkonko ló kọ́ mi, mi ò jẹ́ Awíkonko by accident, bí mo ṣe rí gangan ni. Ṣùgbọ́n mo kọ́kọ́ fẹ́ lo sáà yìí láti, mi ò ready láti pàrọwà fọ́ba o, mi ò ready. Bóyá ó ṣeé ṣe kí kábíyèsí ó lè ṣàtúnṣe. Àtúnṣe wo la fẹ́ ni pé kí kábíyèsí ó dá owó arábìnrin padà. Gbà tí wọ́n máa yí sí iye tó ná, almost ₦53 to 54 million. Woman yìí ti wá dẹdun arinlẹ̀, kò ní nǹkan kan lọ́wọ́ mọ́, àtijọ́ gbogbo lórílẹ̀‐èdè United Kingdom. Iṣẹ́ ọ̀nà dédé mọ́. Oríṣiríṣi nǹkan ni kábíyèsí gbà lọ́wọ́ ẹ̀. Kábíyèsí gbàdùnú ẹ̀, wọ́n gba yọ rẹ̀ lọ, wọ́n gba gbogbo owó tó ní, ọpẹ́lọpẹ́ orí tó kó yọ. Kábíyèsí ọba promo yìí ti fẹ́ ti arábìnrin láti talé ẹ̀ tó wà ní United Kingdom. Bó bá talé tán, bí wọ́n ṣe gbowó lọ́wọ́ ẹ̀ náà ní tí wọ́n da sóko lombo, yóò tiẹ̀ ti parẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àkókò ní sọ fún mi, Mr. Awikonko, mo ti rò ní dé stage kan pé mo ti fẹ́ para mi. Mo wá ní bẹ́ẹ̀ ni ọ̀bá bọ́ ilé gíga ọ̀bọ́ àṣà ní ọ̀jẹ́ ni wọ́n ń pè lóògùn ṣe là á kọ́kọ́ sá gbólóògùn ti pè é ẹjẹ́ àṣà ní ọ̀jẹ́ lúgbúlúgbú ojú ọlọ òòṣà àgbà tí mú tọmọdé tàgbà kọ ara rẹ̀ nílà, oògùn ní jẹ́ bẹ́ẹ̀. Eégún inú àdó ọ̀kan làwọn ọmọ oòrùn ntọ́mọdé gbòdò ló gbójú ló ti fi bú àgbàlagbà, ntàláwo àtòníṣègùn wáká tí wọ́n fi ń forí jágbójánú ọ̀dọ́ kiri. Oògùn tó gùn tí ò lópin, ọ̀nà tá a gbà ṣaàgùn oríṣiríṣi ọ̀nà ni. Mo rí i pé wọ́n yan arábìnrin yìí jẹ, wọ́n rẹ̀ jẹ, wọ́n rẹ̀ tà, wọ́n rẹ̀ ṣòfò, wọ́n tó rẹ̀ dànù. Kábíyèsí lù ní jìbìtì ara, wọ́n lù ní jìbìtì owó, wọ́n lù ní jìbìtì góòlù, Wọ́n lù ní jìbìtì ìgbéyàwó, wọ́n lù ní jìbìtì ayọ̀. Kábíyèsí, àìsàn òsàlódò lẹ́yìn labẹ́labẹ́, ẹni tí ń pè ọ̀dákẹ́ bó bá pọ̀ ń gbàgbọ́ ya etí rẹ̀ ọkàn di lásán ni n tí mò ń ṣe yí ọkàn yìí lára wọn ò bí ń da. Ṣùgbọ́n ká ẹ lè mọ̀ wípé kì í ṣe ṣeréṣeré o. Ẹ kọ́kọ́ gbọ́ voice arábìnrin yìí. Kì í ṣe pé bóyá ń fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ, no, ṣùgbọ́n mo fẹ́ fún ní grace eléyìí kẹ́ ẹ kọ́kọ́ return owó ẹ̀, possibly because ẹ múra birthday nínú oṣù kínní, ẹ fẹ́ sọjọ́ ìbí nínú oṣù kínní tá a wà yìí. Ẹ ti pe Dàpọ̀ Abíọ́dún, ẹ pe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Démọ́lá Adélékè, gbogbo ẹ̀rí pátápátá, gbogbo evidence pátápátá tí mo nílò láti bá ń jà ní bẹ lọ́wọ́ mi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo kọ́kọ́ fẹ́ bá ń jà directly ni, bọ̀mọ́ wá ní kárábìnrin yìí ó bí a ṣe báyìí, já kọ́kọ́ wò ó bóyá kábíyèsí yìí yóò lè ṣàtúnṣe kó lè redeem ara tiẹ̀ náà. Gbogbo ọmọ Yorùbá ti ń gbọ́ mi, mo sọ gbólóhùn kan lẹ́ẹ̀kan, mo ní tọ́rọ̀ yìí bá balẹ̀, ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan bá lé yóò kan jẹ́jẹ́ mo jókòó mi, possibly ó lè yọ báyìí kò nípò, ó dẹ̀ lè rán kábíyèsí lẹ́wọ̀n. Ẹjẹ́ àjọ náà fàbọ̀ náà. Kábíyèsí, ẹ farabalẹ̀ gbọ́rọ̀ arábìnrin yìí.
Kábíyèsí, àwa la ṣe, ẹ jẹ́ ká bẹ ọmọ yìí. Mi ì tún bínú. Later on, ṣe ló bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ òun ò ṣe kinní kan, tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ òdì sí mi, kinní kan láìṣẹ̀. Mo wá ní kó bá mi béèrè lọ́wọ́ wọn gangan gangan, kí ni ẹ̀ṣẹ̀ mi gangan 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 tí máa yìí? Mo ní kí ni ẹ̀ṣẹ̀ mi gangan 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 tí máa yìí? Kò lè sọ nǹkan ẹyọkan báyìí tí mo ṣe. I understand? Kò lè sọ nǹkan ẹyọkan báyìí tí mo ṣe. Ọ̀rọ̀ yẹn kàn dàbẹ́ ni pé ṣe ló kàn fẹ́ mọ̀ mọ̀ fìyà jẹ mí torí pé mi ì léèyàn, tó kò sí nǹkan kan tí mo lè ṣe. Mo lè sọ pé bí mo ṣe máa ń ṣe nìyẹn sà. So ẹ jọ̀ọ́, ẹ help me. Ìtìjú ìpọ̀. Kábíyèsí gbé mi sí orí social media, everybody ló mẹ̀mí àti kábíyèsí. Gbogbo àwọn èèyàn ló ń fojú ojú ìyàwó mi, gbogbo àwọn èèyàn ló ń rí dínkù mi pé ah ah, tá a ti ṣe wedding kò tí December 20 lọ́wọ́ tó ń gbé mi lọ registry. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ gbogbo wà tó ń wí ní March. Within 4 months, within 3 months, àṣẹ mi ì ṣe nǹkan. Mo béèrè lọ́wọ́ wọn, kí lẹ̀ṣẹ̀ mi? Tí wọ́n kàn mọ́ fẹ́ fìyà jẹ mí. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí nínú church, àwọn èèyàn tó wà ń blog mi pé mi mo fọkọ sílẹ̀, pé mi ṣe divorce fọkọ, pé mi ṣe kinní kan fọkọ. Àṣẹ kábíyèsí is a fraudster. Gbogbo nǹkan tó ṣe fraud ni, bíi fake ni. So mo fẹ́ àwọn èèyàn, ìyá tí àwọn èèyàn ti fìyà jẹ mí gan. Tẹ́ bá rórúkọ mi lórí Facebook tí máa yìí tó ti dà mí láàmú gan, ó kò fẹ́ gbowó lọ́wọ́ mi kó lè padà sọ́dọ̀ woman yẹn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi fight because so many obìnrin ló ń go through nǹkan bí eléyìí tí ò lè sọ̀rọ̀. There was a time tí mo ronú pé àbíkọ́ta mi kò para mi ní kí máa lọ bọ̀ wọ́n tó àwọn ọmọ mi. Ẹ bá rí bá àwọn ọmọ mi gbà tó wá sí.
Now, ìyẹn kàn jẹ́ ràlẹ̀ràlẹ̀ ni o, kí kábíyèsí ó lè mọ̀ àtàwọn tán súnmọ́ wọn wípé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, a jọ máa drag it to certain level, a jọ máa fi sinra wa débì kan ní ìwà jiyàn o. Bí kábíyèsí bá jáde tàbí tí kábíyèsí bá san gbèsè tí ń bẹ lọ́rùn wọn náà, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ já wọnú story gan sánsan, ṣùgbọ́n kí má bàa ní ìdálọ́wọ́kọ́ nínú story, ẹ jẹ́ kí n sáré tọrọ ìṣẹ́jú kan àbí méjì péré lọ́wọ́ yín. Mo padà bọ̀. God bless you all.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin.
Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní three in one, a ní two in one fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì, ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀. Ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Well, Yorùbá lọ sọ̀rọ̀ kan, wọ́n lè gẹ́sẹ̀ ń kẹ́sẹ̀ ní ń tàpá. Ọmọ èèyàn wo ni wọ́n kéré bọ̀ níkùn tí ò ní fàbínú yọ? Ọ̀rọ̀ àwọn orí adé nílẹ̀ Yorùbá, ó ń bà yẹn lọ́kàn jẹ́ gidi. Ọ̀pọ̀lọpọ̀ orí adé ni ò lówó kó tó dépò. Ẹ má gbàgbé, bóun yẹn bá ti jọba, kò níṣẹ́ tí ó tó ṣe mọ́. Tí ò bá ti ní investment kó tó dórí oyè, kí lọ́bọ̀ máa jẹ?
Láyé àtijọ́ ni kò sí gbòròmí láàfin, sọ̀mí nìkan ní bẹ́ńbẹ́, kò sẹ́ni tí ń ru nǹkan lọ sáàfin mọ́. Gone were those days ńgbà tẹ́ gbóṣù lọ, tẹ́ wọ̀ gẹ̀dẹ̀ lọ, tẹ́ gbèwúrẹ́ lọ, tẹ́ gbàgbòtán lọ, tẹ́ gbé kinní kan lọ, tẹ́ kóṣù lọ, tẹ́ kógbé lọ, tẹ́ kẹrin ọ̀gbẹ́ lọ. Gone were those days. Kò ń ṣe láyé ìsìn mọ́ tọ́jẹ́ pé tí tó ní bùkátà gan ni wọ́n bá lọ. Àwọn tó nílò ìrànlọ́wọ́ kábíyèsí wọn lọ síbẹ̀. Kábíyèsí fẹ́ gbègbè ayé ọba, wọ́n fẹ́ gbé mọ́tò dẹ̀ǹkù, wọ́n fẹ́ laago olówó ńlá, wọ́n fẹ́ waṣọ olówó ńlá, wọ́n fẹ́ gbénu mansion. Ló ń ti ọ̀pọ̀lọpọ̀ ọba láti talẹ̀ onílẹ̀, láti sọra wọn dẹ́ntì ń talẹ̀ ìlú ni wọ́n fi ń gbalẹ̀ onílẹ̀ mọ́ nílẹ̀ lọ́wọ́, ni wọ́n fi ń fìjà gbalẹ̀, torí ibi tí wọ́n ti ń rówó nu wọ́n ṣe ń lẹ̀dí àpòpọ̀ pẹ̀lú ìlú míì láti jà lú wọn lógun. Ọba tí mo sọ yìí, like I said, mo lè má dárúkọ kí n má tí ì dárúkọ ìlú lórí àkọ́kọ́ yìí, ṣùgbọ́n mo láǹfààní àti sọ wípé ọba yìí, ìpínlẹ̀ Ògùn ló wà, ìjọba ìbílẹ̀ àríwá Yewa, Yewa North ní kábíyèsí yìí wà. Kábíyèsí ọ̀hún múra fún ayẹyẹ ọjọ́ ìbí nínú oṣù kínní tá a wà yìí, ó sì ti pa àwọn èèyàn ńláńlá síbẹ̀. Possibly ó dàbí ẹni pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n fẹ́ fi joyè lọ́jọ́ náà. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ni wọ́n fi ṣe olùgbàlejò. Now, ó wá ṣeé ṣe o ní kábíyèsí ó gbìyànjú láti ṣàtúnṣe nǹkan ẹyọ kan tá a fẹ́ gbà lọ́wọ́ ọba ni owó kan dáwọ́ woman yìí padà. Tó bá dá owó woman yìí padà, yóò fi ọ̀rọ̀ rẹ̀ mọ́ lólúfi mọ́ pé lóòótọ́ sàárà ara ló ń ṣe, òun ṣe sàárà oríṣiríṣi nǹkan, ṣùgbọ́n ajé padà wálé. Kábíyèsí, wọ́n lẹ́ẹ̀tàn àwọn tàbí tí àwọn wọ́n ti ẹ̀ lẹ́ẹ̀ force àwọn ni láti kọ́kọ́ bá gba fóònù kan, Samsung Fold 4, kẹ́gbẹ́ wá padà wá ní ọdún tó lọ pé káwọn tó bá ń gbà another phone. Àwọn tí ì san gbèsè tàkọ́kọ́ tán, àwọn tó tọrọ bọ́ gbèsè míì ní United Kingdom. Àwọn gba fóònù kejì fún wọn lè ṣe ló dàbí ẹni pé ẹ ń lo oògùn fáwọn ni. Now, Yorùbá ní bá a bá mọ́lẹ̀ ṣe là á yan, bẹ́ẹ̀ yẹn bá ṣẹ́gun ọlọ̀tẹ̀ yìí mọ́lọ̀tẹ̀ dè ní bí ònídìí obìnrin kì í jẹ́ kúmọ́lú ẹ̀kọ́ ní bá kó wá ọwọ́ ní satọ́kù fúnjà lọ ní satọ́kù fúnjà orin ní síwájú ọ̀tẹ̀ ọ̀tẹ̀ ní sanmilé fúngun. Bóò lèrìn àjò ṣe bẹ̀rẹ̀, bóò ni wọ́n ṣe mọ́ra? Wọ́n ròyìn kábíyèsí yìí, wọ́n náà ti lu ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní jìbìtì lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Majority àwọn obìnrin yìí, bó bá ti lù wọ́n jìbìtì tán, wọ́n tún sanwó fún blogger kan bá wọn blog wọn. Lẹ́yìn ẹ̀, wọ́n block wọn dànù. Mo gbọ́ wípé ọ̀tọ̀ lóbìnrin tó kọ́ palace, ó kọ obìnrin tí ó kọ́ palace fún ọlọ́kọ rẹ̀ àmọ́ ẹjọ́ Yínká arò lọ́gbà ń tẹ̀ psychiatric hospital ilé tán ti ń tọ́jú aláwọ̀ ọpọlọ lọ́gbà woman yìí ń tẹ̀. Mo wá ní kí n sáré béèrè wípé mélòó mélòó irú ẹ̀ ní ó ti tọwọ́ yín dà bẹ́ẹ̀? Mélòó mélòó irú ẹ̀ ní ó ti tọwọ́ ọ̀pọ̀ àwọn ọba aládé dà bẹ́ẹ̀? Contract ìyàwó, contract marriage, contract ilé, contract tọ̀hún. Ìgbà tẹ́ bá wá jẹ wọ́n keego tán, ẹ wà block wọn. Ìgbà náà lẹ́wà lọ gbadà ìwé divorce awúrúju, ẹ sọ pé ti divorce wọn. Nígbà tọ́nà wọn wà májá egbò mú lórí. Ìdẹ́gbò tí mo lórí ni pé certificate wedding ti divorce gbogbo ẹ̀ ń bẹ lọ́wọ́ mi. Bó bá tásìkò tá a máa mention kóòtù tí wọ́n ti so ń papọ̀, àwọn ọba tó wà lórí ìjókòó, kábíyèsí tó ṣe best man ń dọ́tẹ́ ẹ̀ ṣe wedding, àwọn píṣọ̀ tẹ yà tẹ́ ẹ ti tọwọ́ bọ̀wé, gbogbo ẹ̀ ní bẹ lọ́wọ́ àkàndọ̀rọ̀ Awíkonko. So èyí ò sì rẹ́ mi lépa torí kì í sọwọ́ tèmi nìkan ló tó wà ntẹ́ fi máa sáré kiri. Ìyànjú ẹyọ kan náà mo lè gbà yín.
Possibly ntẹ́ bá rí nínú owó kẹ́ ẹ sẹ́ padà fólówó kẹ́ ẹ tó sọjọ́ bí, tàbí káfí lóore ọ̀fẹ́ kẹ́ ẹ ṣayẹyẹ ọjọ́ ìbí tán, owó tẹ́ ẹ bá pa ń bẹ̀ kẹ́ ẹ fi dá gbèsè onígbèsè padà. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, ẹ má jẹ́ ń pàsìkò lọ́bọ̀lọ̀, ẹgbẹ́ òun wọnú ìtàn ní sàn-án gan kí wá gbé ọ̀rọ̀ ń gba bó ṣe yẹ kó wà. Lọ́dún 2020, lọ́dún 2022 lẹ́pàdé arábìnrin ọ̀hún. Mi ò ní dákọ̀, mi ò ní dákọ̀ ìyàwó yín ní the first one yìí. Nígbà tẹ́ pàdé ẹ̀, orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́ mọ́ ń lọ tẹ́lẹ̀. Mo rò pé ńgbà tẹ́ ti jẹ́ wọ́n keegún bẹ̀, nǹkan sọ nígbà tó ń bẹ̀, òun gbọ́ pé ẹ̀ ń fẹ̀yàn l'Amẹ́ríkà, pé ẹ níyàwó sí Amẹ́ríkà. Wọ́n wá sọ fún pé ó ò lè fẹ́ ẹni tó bá ti níyàwó lé o, torí òun lè ṣe wàhálà o. Meanwhile, lásìkò yẹn, òun gangan wà ní marriage. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní pàṣẹ ẹ̀. Later ilẹ̀ padà wá. Ìgbà tẹ́ ẹ wá sí UK, ibi owó tẹ́ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ní £1,000. Ṣé ẹ gbàgbé lọ́jọ́ náà, kábíyèsí, tẹ́ ẹ níbi tí ọmọ yín tó invite yín fi ń sí kò wá conducive fún yín gẹ́gẹ́ bí status yín gẹ́gẹ́ bí ọba aládé, ẹlẹ́fẹ́ gbàbọ̀ míì kí woman yìí ya ẹ ní £1,000. Nínú £1,000, ẹ gbà lọ́dà apartment tẹ́ ẹ wà títí tẹ́ fi kúrò ní London nígbà yẹn. Change tó kù, ẹ dá sápò tẹ́ ti wọlé sálábìnrin ńlá nìyẹn. So later lè padà dé lẹ́nu ìyàwó yín o tẹ́ ẹ fẹ́ sílé o, ǹjọ́jọ́ mọ̀ wípé ẹ fẹ́ mọ́. Kí ló dé dé tẹ́ ẹ fi fẹ́ mọ́ ni pé ẹ gbọ́ wípé ó ń ṣàgbèrè káàkiri, ẹni ó ń ṣàgbèrè local, ó ń ṣe ti international, to the extent pé ẹni ṣe ni wọ́n lọ ń bá dàpọ̀ lórílẹ̀‐èdè Turkey. Àwọn ọmọ tí sì ń ṣàgbèrè pẹ̀lú wọn, wọn ò tó lọ́gbọ́n orí, wọn ò tó ní status, pé lára wọn ló send picture, ló send fídíò oríṣiríṣi sí yín. With that, irú rẹ̀ ò yẹ láàfin. Bẹ́ẹ̀ yẹn bá gbóru rọ́bẹ̀ ìjókòó fóbìnrin, ọpọlọ obìnrin wà flexible, wọ́n sáré jẹ́ síbẹ̀ náà ni. After all, ọba ò lè parọ́. Ẹ̀mọ́ yí ọba tó jẹ́ pé bíbí tí wọ́n bí rọ́tẹ́ ni wọ́n bí wọn, tàbí bí tí wọ́n bí wọn tán ni wọ́n bí rọ́. Ẹ lè expect. Yorùbá ní bó bá pẹ́ tá a ti fadẹ́mu jọba ìlú, kò ní yí ọrùn ọ̀pẹ́ wò. Yẹn túmọ̀ sí pé bẹ́ẹ̀ bá fi 419 ìjọba, ẹni tí ó lu jìbìtì ní ọmọ wá kiri, ẹni tí ó lò ní gbájú ẹ̀ ní ọmọ wá kiri, because iṣẹ́ ìmú kó tó dórí àpèrè, orí àpèrè wá jẹ́ kí 419 iṣẹ́ jìbìtì lílù kó ṣeé ṣe dáadáa. Oríṣiríṣi nǹkan lẹ́rù mọ́ wọn, wọ́n á jẹ́ kó yẹ pé kò síbi táwọn fẹ́ sá lọ. Now, kábíyèsí wa package iṣẹ́ 419 tí wọ́n bí wọ́n ṣe ń lu àwọn obìnrin jìbìtì, bàbá yìí package ẹ̀ dáadáa to the extent pé ìyàwó ilé wọn mọ̀ sí i. Bí kábíyèsí bá ti gbóbìnrin tó lówó lọ́pàdé, wọ́n kọ́kọ́ ti sí kọ́ yá wọn lówó bí £1,000, bí £2,000, bí $1,000, bí $2,000, bí $5,000. Bẹ́ẹ̀ bá ti fún wọn lójú ẹsẹ̀ òdùnà eléyìí wò, because woman yìí ní cash ló ń fún ní £1,000. So kábíyèsí ó ti negotiate pẹ̀lú ìyàwó tí ń bẹ́ lé kókó ní palace fáwọn àsìkò kan. Wọ́n máa ń ṣètò díẹ̀ sẹ̀ pé wọ́n mú obìnrin yẹn wá sí palace, yóò feel at home. Àwọn ayé tí ń bẹ ní àwọn tó ń bẹ ní palace ọmọ ìwò wípé ẹni ìyà máa jẹ máa mú àwọ̀ rẹ̀ ń bẹ́nu àká àákò péréte náà ló ní níbí yìí. So like I said, kí n má dalúrúpọ̀ mọ́ sàpà.
Ká yọ oró kò nínú òróòro kó ti toró kọ́kọ́kọ́ tòrò náà. Bàbá ṣé ní ṣiṣẹ́ ń tẹ̀lé kò ní yé dáadáa. Ẹ ní mọ̀ dí ìbínú àkàndá ọ̀rọ̀ Awíkonko. Ẹ wá nílé mẹ́rìsì tí mo sọ wípé kábíyèsí yìí ò lè wúyè, kò lè wúlà, kò lè escape ẹ̀. Wọn ò bí wọn dá kí wọ́n má ṣẹ̀wọ̀n. Bákan náà ni gómìnà Dàpọ̀ Abíọ́dún ọmọ adásílẹ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, wọ́n dẹ̀ yọba nípò at the end of the day. Mo ń fábọ̀ ẹ̀ lógún abódò kí gbóná sà. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ, tí mo kọ́kọ́ fẹ́ sọ ni wípé ẹ̀yin obìnrin tó wà lókè òkun, tó jẹ́ pé tẹ́ ẹ bá ti rí adé lórí àwọn ọkùnrin, ẹ ti nígbàgbọ́ pé gbogbo ọba pátápátá ló tó tán, gbogbo ọba la tó ti létọ̀, gbogbo ọba ló dáńgájíá, ló tó gbangba sùn lọ́yẹ́, ló tó ẹrù obìnrin gbé. Àwọn ọba kan ń bẹ tó jẹ́ pé ògèdè aṣọ lásán ní fi ń wò wọ́n wípé wọ́n lówó lọ́wọ́ o. Nígbà tí kó sí aṣọ tí mo kó sí yìí, wọ́n wá sapá bí apá arúgá. Kò sí irú obìnrin tí ó máa yọ́rù òjé bẹ́ẹ̀ lé lọ́wọ́ tí ò ní fall, because nígbà tí kábíyèsí bá lóun wọ́n fi ọ níyàwó, tí wọ́n mú ọ lọ sí palace, ṣé ò ní fọ́ pé àlóòótọ́ ó bá wà straight forward, wọ́n parọ́ fún ọ, kò sí nǹkan kan bẹ́ẹ̀, òótọ́ ni wọ́n sọ fún ẹ. Ẹ̀yin obìnrin tẹ́ wà lókè òkun, ẹ má fi adé orí nìkan wò wọ́n. Bójú bá farabalẹ̀, ó máa rí mú kẹ́ ẹ̀ tó máa kówó fún wọn. Kábíyèsí ìjẹ́ arábìnrin yìí púpọ̀ jù. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Mi ò fẹ́ jẹ́ kí ètò wọ́pọ̀ jù. Mo nígbàgbọ́ nínú yín, nígbàgbọ́ nínú mi. Mo fẹ́ kẹ́ bá mi pé program yìí kó délé kó dóko. Mi ò sọ bẹ́ẹ̀ rí. I am not saying it because of me, but because of this woman, especially ẹ̀yin tẹ́ jóbìnrin. Bí ó ṣe gba tèmi lẹ̀dá ìṣe ń wà ìkà. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà nínú agony, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà nínú ìnira bẹ́ẹ̀. Fake ìgbéyàwó, wọ́n lù ọ́ jìbìtì, wọ́n lù ọ́ jìbìtì ara. Kí dẹ̀ ṣe pé wọ́n ọ̀gbọ́n ìwọ ojú lọ́pọ̀ gbọ́mọ wọn nú, ọjọ́ orí lọ́pọ̀ gbọ́mọ mọ́ wọn nú bí àgbàlagbà ò lè at least. Kábíyèsí tá a fẹ́ wí, tá à ń wí yìí, 60 something birthday náà fẹ́ ṣe, ẹ má ti jẹ ńlá tán. So gbogbo ẹ̀yin obìnrin tí ń gbọ́ mi, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ bá mi pín program yìí kó délé kó dóko. Kò sẹ́ni tọ́mẹni tí ọkàn lọ́la o. Ọ̀pọ̀lọpọ̀ ní ń dé mọ́ra, wọn ò lè sọ síta. Woman yìí ti bò mọ́ra, bò mọ́ra, bò mọ́ra, bò mọ́ra. At least a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nísìnyí láti June or July ni. Mo rántí ń gbà yẹn, mo sọ fún ẹ pé kí wọ́n lọ legally, so far tó ti mú fake ọ̀bí arrange court wedding dání. Mi ò ríbi tí ìyẹn ti ṣe court wedding méjì fóbìnrin tàbí court wedding fóbìnrin méjì. Gbogbo ẹ̀ la máa wọ̀jì, gbogbo ẹ̀ la máa dé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo sọ, Bíbélì lọ sọ pé Olúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí ìṣe kó ronúpìwàdà. Kábíyèsí, ìrònúpìwàdà tá à ń fẹ́ lọ́dọ̀ yín ìṣe pé láti wá fẹ́ woman yí padà, kò ní ìdí yín mọ́. Mo gbọ́ pé ìyàwó obìnrin míì ilẹ̀ tó jọ fẹ́ ṣe birthday, àwọn obìnrin rẹ̀ ló máa ń ṣe birthday fún èyí lẹ́pàtì àríyá. Ẹ máa ṣéde tòdí ẹsẹ̀ pé ẹ máa sọ pé ẹ fẹ́ ṣe birthday fóbìnrin yẹn, obìnrin yẹn náà ni ó tó náwó birthday ààrẹ. Níbi tẹ́ ẹ dájú dé, níbi tẹ́ ẹ níwà ọ̀kánjúà ọ̀kánjólè tẹ́ ẹ ní dé, gbogbo ẹ̀ la máa tú yẹ́bẹ́yẹ́bẹ́. Ọ̀rọ̀ tó sojú náà farasin ni òkèlè.
Tó gbọ́ sẹ́nu Abọ́lárìn wá lọ̀rọ̀ àkàndọ̀rọ̀ Awíkonko, ó ti wọgbọ́ àwọ̀rá. Ṣùgbọ́n possibly mo fẹ́ fún yín ní grace, bóyá lè dó owó máa yí padà. Bẹ́ẹ̀ bá dá padà, ajẹ́pọ́lọ́ ń fẹ́ yín làbá tẹ gbogbo eléyìí tó kù rì làbá mẹ́nu kó ń bẹ̀ lọ́wọ́ kan. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ san padà. Ó lóun sì lè calculate ₦53 million. Kábíyèsí, ₦53 million. Bẹ́ẹ̀ bá fẹ́ gbà lọ́wọ́ Peter láti san fún Paul, we don't mind o. Ẹ lè gbà lọ́wọ́ obìnrin míì, like àwọn tẹ́ ẹ ṣe pàdé, kẹ́ ẹ réjọ lọ́wọ́ wọn, kẹ́ ẹ fi san fún obìnrin yìí, kọ́ mọ̀ ya wèrè, kọ́ mọ̀ fìrònú parẹ́. Ẹni tó ń tẹ́nìkan gba 50 something million naira lọ́wọ́ ẹ̀ kò lè boast of ₦50,000 nínú àkáǹtì. Ẹkún ojoojúmọ́ ni kò dáadùn. So ní ọ̀jẹ̀ kí n padà wá fún apá kejì ilé tí mo pè ní ọba oníjìbìtì. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìgbà ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì ajú wa ṣeun.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.